Èèyàn kéèyàn yóò kọ́kọ́ dà. Kò sí ẹni tí ó dẹ̀ láyé èèyàn kéèyàn ni. Ìgbà tó wà léèyàn kéèyàn ní tí wọ́n ti pìtàn rẹ̀ ní àyè. Ọ̀hún làwọn ẹlẹ́kọ̀ọ́ ń pè ní nẹ́sùn náàsù. Èèyàn kéèyàn. Ẹlòmí èèyàn kéèyàn náà mọ̀ wá wà títí tó fi ọ̀lẹ́ gbọ́dọ̀ kò ní èèyàn kéèyàn. Torí kí wọ́n pè ní èèyàn kéèyàn ní ìṣèyàn ìṣẹ́ranko. Ìṣe èèyàn ìṣẹ́ranko. Bọ́lọ̀ máa ní yóò ṣe èèyàn lónìí, bọ́ bá ní lọ́la yóò wẹ̀ ẹranko. Lónìí yóò ṣe èèyàn lónìí, bọ́ bá ní lọ́la yóò wẹ̀ ẹranko. Lèyàn máa fi wá sọ́rọ́kù. Ìgbà kí ni wà wá múra tí fi wá dé èèyàn? Kí ni wà múra tí fi wá dé èèyàn? Kí yọmọ wá wá gbogbo káàkiri. Inú déyàn wá déyàn fi déyàn owó bẹ́ẹ̀. Bí ẹ bá ní owó gbogbo ayé lọ́mọ léèyàn. Bàbá wa, Ọlọ́run ti mọ̀ ní léèyàn. Àmọ́ wà ní àkèsí pẹ̀lú owó. Kìí sí pẹ̀lú owó. Kìí sí pẹ̀lú owó. Ibi tá a wà lónìí, Ọlọ́run ti gbé owó kalẹ̀ sílẹ̀. Ọlọ́run tó kọ́ sọ àbàkí ń jẹ. Bí jòkó bá ti rí báyìí, àfi kí a fi ákàlì ìtọ́lọ́ náà sí, kí a lè wá gúnlẹ̀ sí èbúté ayọ̀. Bàbá àmámù, bàbá mi kan ṣoṣo tí Ọlọ́run fi ṣe ní gíláàsì nínú ayé tá wà yìí, gíláàsì náà Ọlọ́run fọ́.
Àmín.
Bàbá Ọlọ́run ní fọ́ gíláàsì yìí.
Àmín ya Allah.
Bàbá wa Ọlọ́run ní fọ́ gíláàsì yìí.
Allahumma àmín.
Bàbá wa Ọlọ́run ní fọ́ gíláàsì yìí.
Àmín.
Ọlọ́run ti ṣe ní mẹ̀rẹ̀ tó ní ẹ̀yin ní gíláàsì ayé báyìí. Ẹni tí ó jùkò lú tí ó bá gíláàsì náà jẹ́, Ọlọ́run jẹ́ pàdé ẹ̀.
Àmín.
Kò sí bẹ́ẹ̀ ti lè tó láyé tọkọjá àti bọ̀tán. Tọkọjá àti bọ̀tán. Ìtókùtà tọrọ fún yín lọ́wọ́ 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 báyìí ìlà àti bọ̀tán. Gbogbo tó bá wá kù tẹ́ bá wá lò láàyè ibi tẹ́ wà yìí, ìdá máa bẹ lọ́nà náà ní kẹgúnlẹ̀ ayọ̀. Ọlọ́ọ̀bá tí ń jẹ́ kí àwọn ẹni àná tẹ́ tara wọn jáde kó gúnlẹ̀ ayọ̀, ọlọ́jẹ́ nínú gúnlẹ̀ ayọ̀.
Àmín.
Ọ̀nà Fàtíhà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ìjọ̀kọ́ tí wọ́n wà yìí, bàbá àmọ́ ọkọ̀ sájòjì fún mi púpọ̀. Torí pé ibi tó ẹ dáwà jòkó sí náà láwà láti jọ táà tí bẹ̀ẹ̀bẹ̀. A sì ní àníbò láti lọ lè gbọ́dọ̀ àdínkù rẹ̀. Níbo lẹ dáwà jòkó sí? Ọjà ti jẹ́ ọmọ agbègbè wọ́n mọ̀ ní àrí pé nǹkan méjì péré ni mo fẹ́ yanjú lọ́rọ̀ yìí tí mo fi bára àti láyè tí mo bára. Àkọ́kọ́ ń bẹ́ẹ̀, Ájíwá Abdulhakeem yìí, Ájíwá Abdulhakeem, ẹlápàá ìdíjẹ́ ní ẹ̀wájú máa ń lẹ́wà. Ẹlápàá ẹ̀kọ́ báyìí. Ẹlápàá ẹ̀kọ́ ẹ̀ àbálùfọ́ àlákùn jẹ́ kí n gbádùn. Jẹ́ kí n gbádùn. Bàbá mi, ìdí wọn á wá sí yà ní ìgbọ̀rọ̀ dá padà sọ́dọ̀ yìí, àmọ́ ìsìnkú ti bá mi sí. Torí ibi wọn bá bẹ̀rẹ̀ yìí, ẹ̀yin náà ti pé àga àrísò púpọ̀, àga àfáà mi. Ọpẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ̀rọ̀ bá bèèrè lójú ọdún yà. Àmẹ́mi gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n rán mi wá ṣe, wọ́n ní kí wọ́n bá wọn dúpẹ́ yìí lọ́dọ̀ aláàbò àbùsàkì. Torí pé ní ìtẹ́jọ́ ọ̀sẹ̀ méjì sísìn nínú ọgbà Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilori.
Wọ́n fún yín lóyè níbẹ̀. Kí á sì padà tó padà síbẹ̀. Nínú àwọn oyè méjì tí wọ́n wá fún yín, nínú àwọn tó bá wọn wá ájàgbà fún yìí bẹ́ẹ̀. Wọ́n bá wọn wá jọ́ náà, wọ́n sì náwó. Owó tí wọ́n ná ní ìdúró níjọ́ náà 50 million. Èyí ọ̀sẹ̀ 2 lọ lónìí. Láàrin ọ̀sẹ̀ 2 yìí náà lọ́wọ́ àtìdé lẹ̀. Lóní áá, òun tún fẹ́ sí ọjọ́ mi, wọ́n ti ṣàdúrà fún òun kí ìbẹ̀rù lè wọ́n lọ́wájú. Ọwọ́ wá fi sẹ́rẹ́ sáwọn bàbá wa lágége. Àwọn bàbá wa ní á nígbà tó wá ní báyìí, gbogbo alẹ́ làwọn kọ̀ǹdíṣẹ̀ tó wà ẹ̀ ṣàdúrà sí ìlú. Wọ́n wá ní àkùnbá isu ìmọ́tàfẹ́ ìdílé àbá. Ìbá isu wá ìdé dáadáa torí pé isu yìí lọ bá wá tí wọ́n fi kú. Ọ̀wá ní dáa pẹ́pẹ́ isu náà ní tó dúpẹ́ lónìí.
Allahu Akbar.
Èyí tí ń bá bọ̀ nù. Nígbà wọn wá bẹ́ẹ̀ bàbá mi tó tó ọmọlé méjì ní mínísítì. Fámìlì mi ló jòkó yìí. Ilé àfáà mi ló dúró yìí. Ìpínlẹ̀ mùsùlùmí láyé délé. Wọ́n á sì tó kù táyọ̀ kí n darí ẹ̀ sọ́dọ̀. Ẹ̀yin náà lẹ́ ń sàná ẹ̀ ń sì kẹta. Ẹ̀sùn wà láàárín gbogbo ọ̀rọ̀ tó ti ẹkú rí àtàrúmọ́ lọ́wọ́. Gbogbo àdúrà tí bàbá sí ní àyè lónìí, ẹ̀dá ẹmú ti bàbá alágége náà pọ̀ mọ́. Kí ẹ bá wa dúpẹ́ fún Aláàjì wa Abdulhakeem lérí oore tí lọ lè ṣe sínú ọgbà bàbá wa tó yẹ bẹ́ẹ̀ náà lẹ́ni sí wọlé. Èmi náà ní kó wá gbé ilé ẹ̀fọ́ àbúrò 200,000. Ìgbé ká lè fi ìmoore hàn ní àyè. Kọ́nà ọmọ wa lẹ́dàá kọ́mọ́ pàdé wa. Àmọ́ kí n tó lọ lẹ́jọ̀kọ́, ìgbà mẹ́ta lè yá lò, ayábà kí ìgbà mẹ́ta ìlà máa lò. Inú ọ̀rọ̀ tí wọ́n ti sọ ní àyè, ó ti nígbà mẹ́tẹ̀ẹ̀ta, ó ti nígbà méjì ń bẹ. Ìgbà kẹta lábẹ́ lọ fún kólókójó sí bí ẹ̀mí lọ. Ìbò alákọ̀ọ́kọ́ kéèyàn tó déyàn, èèyàn kéèyàn náà kọ́kọ́ dá. Kò sí ẹni tí ó déyàn láyé, èèyàn kéèyàn ni. Ìgbà tó wà léyàn kéèyàn ní sí wọ́n ti pìtàn rẹ̀ ní àyè. Ọ̀hún làwọn ẹlẹ́kọ̀ọ́ pè ní nẹ́sùn náàsù. Èèyàn kéèyàn, ẹlòmí èèyàn kéèyàn náà mọ̀ wá wà títí tó fi ọ̀lẹ́ gbọ́dọ̀ kò ní kò ní èèyàn kéèyàn. Torí kí ni wọ́n pè ní èèyàn kéèyàn ní ìṣèyàn ìṣẹ́ranko. Ìṣe èèyàn ìṣẹ́ranko. Bọ́lá ọba ní yóò ṣe èèyàn lónìí, bọ́bá ní lọ́la yóò wẹ̀ ẹranko. Lónìí yóò ṣe èèyàn lónìí, bọ́bá ní lọ́la yóò wẹ̀ ẹranko. Lèyàn máa fi wá sọ́rọ́kù. Ìgbà kí ni wà wá kúra tí fi wá dé èèyàn? Kí ni wà kúra tí fi wá dé èèyàn? Kí yọmọ wá wá gbogbo káàkiri. Inú déyàn wá déyàn fi déyàn owó bẹ́ẹ̀. Bí ẹ bá ní gbogbo ayé lọ́mọ léèyàn. Bàbá wa, Ọlọ́run ti mọ̀ ní léèyàn. Àmọ́ wà ní àkètì pẹ̀lú owó. Kìí sí pẹ̀lú owó. Kìí sí pẹ̀lú owó. Ibi tá a wà lónìí, Ọlọ́run ti gbé owó kalẹ̀ sílẹ̀. Ọlọ́run ní kó sọ àgbà kí ń jẹ èyí. Ọlọ́run wà gbé kú lè yàn. Ọ̀kan nù. Ẹlòmíì nínú yóò déyàn, Ọlọ́run fún ní mà. Yóò fún ní mà. Gbogbo àyè tá bàbá wa yìí wà, àyè onímọ̀ ni. Tí ó sí èmi ti mẹ́ àyè onímọ̀ ni. Èyí tẹ́mi náà wá sọ fún ní àga onímọ̀ gbogbo pé áàkì nílé mi tí ó sí èmi ti mẹ́. Bẹ́ẹ̀ bá nímọ̀ náà wó ló déyàn. Wó ló tọ̀hún náà ó déyàn. Bàbá wa àga àmọ̀lẹ́ wà lérí ẹ̀. Àga àmọ̀ ilẹ̀ wà lérí ẹ̀. Ọlọ́run tó wá ní kí àga náà tí ò ṣòfò lánàá lónìí kò ní ṣòfò lọ́la náà, Ọlọ́run kò ní ṣòfò. Èyàn máa ń ní ọlá, ọlá náà máa sọ yẹn dé. Àwọn tí wọ́n pàdé ní àyíkò ní òwò àti ọlọ́lá pọ̀ nínú wọn. Ní ọlá tó ga, gbogbo wọn náà lọ ẹ̀ká àwọn bàbá wọn tọrọ fún ipé gbogbo ọlá yìí ọlọ́mọdé ọdún rẹ̀. Láàrin ẹni kọ̀ọ̀kan ọlọ́mọdé kọ̀ lọ́la rẹ̀. Bí ọba ti wá dé èèyàn tá, torí pé àwọn tó wá yìí, àwọn tó dé èèyàn bàbá wa, gbogbo tọ́lọ̀ wá kó tì wọ́n tí wọ́n fi dèèyàn yìí, Àfi kẹ́ ìfàdúrà náà tẹ̀sí tèwé sóyé. Ẹ wo bàbá wa yìí náà, ìmáàmù ni. Àwọn ilé tó kọ́ ẹtí tó lọ́mọ tó. Ìmọ̀ náà lọ́sọ̀ ilẹ̀ dè.
Allahu Akbar.
Ìmọ̀ ni, ìmọ̀ ni. Alájà tí wọ́n dé, ìmọ̀ lọ́sọ̀ wọ́n dé. Ìṣòwò. Ẹ wá wò bọ́lọ̀ sọ wọn. Wọ́n sì ti wá dé yẹn. Àní dé yẹn wọn Ọlọ́run ní pẹ̀sí bẹ́ẹ̀.
Àmín ya Allah.
Gbogbo àwọn báyìí ló wá pọ̀. Kẹ́ àwọn ní àwọn ayé àyí nísìnyí. Àwọn tó dìde náà ní àyí nísìnyí láwọn ọ̀rẹ́ mi. Tó yẹ àfáà ní gbogbo wọn. Ìmọ̀ náà lọ́sọ̀ àwọn aláde. Kàrámù àwọn ọlọ́wọ́ ló wá ní.
Àmín.
Èyí tó wá kùtà àwọn ọ̀dọ́ ẹyọ kan náà ló kù. Ẹyọ kan, ayọ̀ àgbàdì. Èmi táyọ̀ sóye bí ọba dé ẹ̀ta, èèyàn kí èèyàn ní ọkọ̀ yà tó bá kò lé ẹ̀kẹ́ ẹ̀kan lọ́wọ́ sọ dé ẹ̀wọ̀n tó lé ẹlẹ́ẹ̀kẹta èyí tó ṣòro sí i. Èyí ní wà ní káwọn ọmọ náà ní owó àdúrà àwọn ọmọ bá wọn tọrọ. Òun náà ní kọ́lọ̀ ní kí yóò ṣe èèyàn. Ọ̀tọ̀ ní kéèyàn dé ẹ̀kéèyàn, ọ̀tọ̀ ní kó dé èèyàn, ọ̀tọ̀ ní kó ṣe kí ni ó kò ṣe èèyàn. Tẹ̀síìrù kéèyàn ó ṣe èèyàn ìjọba ìlànà subhana rabbika rabbil izzati amma yasifun.